Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mà tún ní kí n tún sáré já yín sí ni bó ṣe ń lọ pápápá ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire wa. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi farabalẹ̀, ẹ wo fídíò yìí.
Mo rí fídíò kan tí ń lọ káàkiri ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí n tó sọ̀rọ̀ lórí fídíò yẹn, ẹ jí kí n ṣàfihàn kankan fún yín, kí n ṣàlàyé kankan. Ní ọdún kan bí ọdún 2 sẹ́yìn, bàbá Ọbásanjọ́ wọ́n lọ sí ìlú kan lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ State, bí sẹ́yìn ni bí Ìbàdàn ni ní kíní yẹn ti ṣẹlẹ̀, tí bàbá Ọbásanjọ́ disgrace àwọn ọba ń bẹ̀. Àwọn ọba tó wà níjọ́ náà lọ́hùn-ún níbi occasion yẹn, àwọn ọba tí tó ń sọba ńlá ni, tó jọba kéékèèké. Bàbá Ọbásanjọ́ ní ẹ dìde ẹ̀yin ọba, gbogbo àwọn ọba àyẹ̀dẹ̀ dìde lẹ́ẹ̀kan náà.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi.
Ó tún ní ẹ jókòó, gbogbo wọn dẹ̀ jókòó. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn rí caption yìí, tó bá ṣeé ṣe bóyá máa mú caption yẹn wá láti rán yín létí lórí ọ̀rọ̀ fídíò yẹn. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, awuyewuye bẹ láàrin ìgboro ìlú pé t'Ọbásanjọ́ ṣe ò dáa, pé ń command àwọn ọba. Gbogbo wa la jáde, a sọ̀rọ̀ lórí ẹ̀. Yá bàbá Ọbásanjọ́, ẹ rí orí àpèrè ilẹ̀ Yorùbá, ẹ rí fín. Gbogbo yẹn wá wò pé ah ah, even àwọn tó wà níjọba tó jẹ́ olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ tó ń wú ní irú ìwà yẹn lọ́wọ́ correct ara wọn. Wọ́n wá ṣòbí kan tí Aláàfin ti lọ address àwọn olóṣèlú kan tí commissioner wà nù wọn, àwọn honourables wà nù wọn lọ́dún náà lọ́hùn, àwọn chairman local government wọ́n wà nù wọn lọ́yọ̀ọ́. Kábíyèsí wọ orí inú ìpàdé yẹn, gbogbo wọn dẹ̀ jókòó sílẹ̀. Aláàfin wa command wọn pé ah, àrífín lélẹ́yìí, governor yín wọn bíire kóun ó débí kó mọ́ dìde fóun, gbogbo yín dẹ̀ mú jókòó lọ, ẹ̀dẹ̀ ń wo níran. Tí Aláàfin bẹ̀rẹ̀ sí ní yàgàyàgà wọn lọ́dún náà lọ́hùn, wọ́n gbé caption yẹn náà wá àárí ètí wọ́n ń fọba ṣe nu. Ọlá ni wọ́n ń fọba ṣe, wọ́n ń fọba sọ, wọ́n fi ń ṣẹrú. Ọlá là máa fọba ṣe, ẹnìkan kì í fipò ọba ṣẹrú. Ìwọ tó ọba máa pọ̀ tó tán láti lopò ọba, láti lopò ọlá, má tẹrí sí. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ má bàṣà ti ṣe ilẹ̀ Yorùbá, ẹ má dàrú, ẹ má dorí ẹ̀ kodò. Nígbà tí mo sọ̀rọ̀ nígbà yẹn tí mo jáde, mo wá mú àkàwé kan wá ní 1992 tí ìrìn àjò kan pa Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ Olúbùṣe ẹ̀rí ogun tó pa wọ́n pọ̀ ní ìlú Ìbàdàn. MKO Abiola ń bọ̀ wá sí occasion yẹn, gbogbo àwọn lọ́jàlọ́jà lọ́rọ̀lọ́rọ̀ ń bọ̀ wá síbi occasion yẹn. Ọọ̀ni of Ifẹ̀ ló dé gbẹ̀yìn. Nígbà tí Ọọ̀ni máa wọ orí ojú agbo yẹn tó bọ́lẹ̀ nínú Rolls Royce ọdún náà lọ́hùn-ún, model tọdún yẹn tó jáde ńbẹ̀, ẹgbẹ́ special made ní Rolls Royce tí bàbá máa ń lò.
Special made tí Olúbùṣe rí ogun tó bọ́ sí ojú agbo yẹn, gbogbo tí ń jà abẹ̀mí lórí ìjókòó yẹn pátá ló dọ̀bálẹ̀ f'Olúbùṣe, torí ọlá ọba ń bẹ lára bàbá. Tẹ bá rí òyìnbó tó dúró níjọ́ náà lọ́n tí wọ́n invite tó jára àwọn tí wọ́n pè wá pàtó rí gbogbo yẹn tó wó lulẹ̀ lọ, òun náà sáré wó lulẹ̀ torí kò yé, kò mọ ẹni tí ń bọ̀, kò dẹ̀ mọ irú ẹni tó jẹ́. Nígbà tí ọba jókòó tán ni àwọn òyìnbó yẹn ṣe wọ́n ń béèrè lọ́wọ́ àwọn yẹn pé ta lẹ́ni yẹn náà, wọ́n sọ pé Ọ̀ọ̀ni nu. Ìgbà yẹn la máa ń pè bàbá ní Olúayé. Ọdún yẹn lọ́hùn, àwọn òyìnbó yẹn wọ́n padà lọ visit Ọ̀ọ̀ni nífẹ̀ẹ́, wọ́n fẹ́ mọ irú ọba tó jẹ́. Ìtí wọ́n fi Ilé Ifẹ̀ ṣe nu. Ọlá Ifẹ̀, àwọn ọba Ifẹ̀ ló jẹ́ kọ́lá Ifẹ̀ gbòòrò. Tó Odùduwà ò bá jẹ́ ẹni tó sọlá ni, ayé ò ní máa pariwo Odùduwà káàkiri gbogbo ilẹ̀ Tógò, ilẹ̀ Benin, ilẹ̀ Dahomey, títí lọ sí Ghana, títí wọ Cuba, títí wọ Brazil. Wọn ní máa pariwo Odùduwà tó bá jẹ́ pé Odùduwà ò sọlá. Ẹ wá wò ó, mo fi ọ̀rọ̀ yìí ṣàkàwé nínú fídíò yẹn lọ́dún náà lọ́hùn wípé bí àwọn bàbá Ifẹ̀ ṣe máa sọ lánìyẹn. Àwa gbé ọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ 1903 tí wàhálà ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò, Àkárìgbò Rẹ́mọ, tí wọ́n mú nǹkan lẹ̀ lórí ọ̀rọ̀ adé, tí òyìnbó fẹ́ fojú kan Olúbùṣe ìgbà yẹn, Olúbùṣe àkọ́kọ́. Ṣé ẹ mọ iye tó tẹ̀kọ̀ òyìnbó yẹn láti fojú kan Olúbùṣe? Ẹ̀mí òyìnbó yẹn fẹ́ bọ́. Ọdún náà ló mọ̀ pé nǹkan kan bẹ́lẹ̀ Yorùbá tí ń jẹ́ òòṣà tó jọba. Ó mọ̀ wípé òòṣà kan bẹ́lẹ̀ Yorùbá, ọba ni wọ́n ń pè é. Ẹ lọ wo bí Queen of England ṣe sọlá títí títí tí, ẹ lọ wo Charles ọmọ ẹ̀bí ṣe ń ṣe. Mo rí under comment, àwọn èèyàn wá ń kí Ọọ̀ni. Kí n tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ní Ògúnwùsì, ẹ rí i pé mò ń sọ̀rọ̀ ní gbogbo gbà, ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé mò ń ta sọ́ni, mi ì ta sọ́ni, mò ń mú correction wá ni, nítorí tí mo gbé dání, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mo gbé dání, kò sì gbọ́dọ̀ tọwọ́ mi bàjẹ́. Ẹ wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ rí àríkọ́gbọ́n kan bẹ̀, kẹ́ wá sọ ẹ̀rọ ọbẹ̀ fún mi.
And with all your soul, and with all your mind, and with all your strength. The second is this: you shall love your neighbor as yourself. There is no other commandment greater than this. A new commandment I give to you, that you love one another, even as I have loved you, that you also love one another.
Is required from us when a great man or woman, a little man or woman, a young man or woman gives gift to us. Many of us will think that, and that means he must have come from Samaria. And the other nine were from Galilee. You know that the story of Galilee are looking at each other, living together. Even their daughters had in marriage. When the troubled time came, they said, "Go, go, go, go to your father." On that whatever level of relationship we are having, the time has come that Jesus had to come and pass through it. And when Jesus passes through it, the ugly relationship we may be having with one another must go and give to good relationship to the glory of God.
No matter the diversity of geographical locations, we must still thank God because
Kí ni ẹ̀rọ tó wà mẹ́tẹ́ mọ̀? Ẹnikẹ́ni tó bá rí fídíò káàkiri, ẹ lọ máa wo comment àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí Ọọ̀ni of Ifẹ̀ pé, "Ah, is a humble kábíyèsí. Ah, kádé ó pẹ́ lókè, bàtà pẹ́ lẹ́sẹ̀. Ah ah, kábíyèsí máa humble o. He shows the sign of ọmọlúàbí." Kíníkan kíníkan. Mo rẹ́rìn-ín. Ẹ mà pé báyìí táyé Yorùbá ti ń bàjẹ́ lẹ̀ ń rí wọn. Ibi tí n tán pè ní Yorùbá, ibi tí ti ń bàjẹ́ òun lẹ̀ ń rí wọn. Ìṣubú ń bá àṣà àti ṣe yín, ẹ wá inú yín wá ń dùn. Ara tó mú yín nì tẹ́ ẹ fi ń sọ pé káwọn ọmọ yín ó máa sọ òyìnbó, pé ká yé sọ vernacular. Ẹ sọ èdè abínibí tìyá yín àti bàbá yín, ẹ sọ de vernacular. Ibi tó ti bẹ̀rẹ̀ rèé. Gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ yẹn, gbogbo display tẹ́ rí, kò sí tó fi yàtọ̀ sẹ́rú, kò sí nǹkan tó fi yàtọ̀. Kéèyàn mú àpèrè ọlá, we cannot just call àpèrè Ifẹ̀, kéèyàn máa pè ní stool. Is a throne. Ẹ máa nǹkan tó ń pè ní throne ni. Ẹni bá gbọ́ òyìnbó, torí ẹ̀ wọ́n máa sọ fún mi pé ẹ̀ gbọ́ òyìnbó, tẹ́ ẹ bá gbọ́ ni ẹ ní máa interpret àwọn òyìnbó tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe interpret ẹ̀ yẹn. Kí ni wọ́n ń pè ní throne? Kí ni wọ́n ń pè ní stool? Ìyàtọ̀ wà nù méjèèjì. Àpèrè Ifẹ̀, throne ní. Nígbà tí a bá mú throne ten three tí ẹ̀ bí stool níta gbangba, ẹ̀ ń faṣọ yín ipò ní, ẹ̀ ń fàyà pẹ́rẹ́gẹ́dẹ́, inú yín wá ń dùn. Mo kọ́kọ́ rí Sanwó-Olú, ó wọlé, ó fún yín látẹ̀wọ́ ẹ̀ bá lọ́wọ́. Sanwó-Olú rí, ó rí Aláàfin tó jókòó. Aláàfin ò tí ẹ síbẹ̀ pé òun rí, òun náà síbẹ̀ pé òun rí Aláàfin kọjá wájú ẹ̀ lọ. Nígbà tí bàbá Ọbásanjọ́ wọlé, bàbá Ọbásanjọ́ ó tiẹ̀ wọ̀ ní, ó ní àmọ́ dọ̀bálẹ̀, má dọ̀bálẹ̀, ó fọwọ́ kàn léjìká pé ayé má tẹ̀ fún mi, nítorí àwọn àṣìṣe ọjọ́ kìíní àná tá a bá wọn wí fún. Bàbá mọ ipò yẹn bó ṣe rí. Ọọ̀ni Ọbásanjọ́ wá tap bàbá Ọọ̀ni pé kán jókòó, wọ́n kọjá lọ. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Aláàfin, orí ìjókòó l'Aláàfin wà tó fi kí Aláàfin pẹ̀lú tẹ̀ pé kéèyàn ó tẹ̀ fún yàn. Bàbá ṣe wá fá ìwé wọn lọ́mọ kí àwọn èèyàn yòókù. Nígbà tí gómìnà Ayédatiwa wọlé látòǹdó, Ọọ̀ni tún dìde lẹ́lẹ́kejì bọ́ gómìnà lọ́wọ́. Wọ́n wá kọjá lọ sọ́dọ̀ àwọn èèyàn náà ti ẹ̀rọ Aláàfin wọn tí ìpọ́n rí wọn náà gba tiẹ̀ lọ. But ìyẹn kọ́ la fẹ́ jẹ́. Tèmi fẹ́ sọ ńbẹ̀ ni pé nínú àwọn ọba méjèèjì, ta lẹni tí ń sọlá? Ta ní ń lo ipò ọba bí ipò ọlá? Tá a bá sọ pé ipò ọlá dára, ipò ọba ni, kì í ṣe ipò olówó. Ipò ọlá yìí ṣe political post, wọn èyí fi bẹ́ẹ̀yàn. Ẹni bá jọba àjẹ láéláé ni ẹ lè fi wọ́n mọ̀ pé lọ́la wọn kúrò ní position yẹn. 4 years la fún Sanwó-Olú, 4 years la fún Ayédatiwa. Tábà ní grace náà lo 8 years, 4 years la fún wọn. Eternity la fẹ́ yín, tí ìgbà tọ́lọ̀ ó pè yín sọ́dọ̀ la fún yín. Tó bá wá wù yín, tẹ́ ẹ bá wá ń forí, tẹ́ ẹ forí àpèrè yín, tẹ́ ẹ ń fàyà pẹrẹgẹdẹ níta gbangba, bàbá, ẹ ń dojú ti àṣà Yorùbá ni. Sultan of Sokoto, ṣe ti rí kó dìde lọ kíyàn rí? Ẹ ti rí rí Emir Ìlọrin, ṣe rí kó ṣe irú ẹ̀ rí? Ká máa sọ àwọn ọba kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, bàbá, ojú ayé ni tẹ́ ń ṣe, tẹ́ ń rò pé ń ṣe yẹn o, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ẹ̀ ń ba àpèrè Ifẹ̀ jẹ́ ni. Ẹ̀ ń tọwọ́ bọ àpèrè Ifẹ̀, ẹ̀ ń fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ta gbangba. Àpèrè Ifẹ̀ ẹ̀ sì ṣe stool, throne ni. Ibi tí gbogbo adé ti tap adé wọn jáde nu nílé Ifẹ̀ ládé ti jáde. Nígbà tí wọ́n máa pariwo Odùduwà káàkiri, tó Odùduwà ò bá lò ó bó ṣe yẹ kó lò, kó ṣe ọlá nífẹ̀ẹ́, ṣe é rò pé gbogbo kìkì rẹ̀ tó dé Cuba, tó dé Brazil, ó débẹ̀ lọ́lá yìí tẹ̀yìn ń jẹ lénìí? Bàbá, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
Tẹ́ ẹ̀ bá ara táwọn èèyàn máa ń yìn yín pé tẹ́ ẹ̀ ṣe dá kó dá o, ayé ò gbọ́dọ̀ máa gbọ́, àwọn ò gbọ́dọ̀ máa rí. Ẹni bá gbọ́ Yorùbá, ẹni Yorùbá bá yé dáadáa, ó mọ̀ pé tẹ́ ẹ ṣeun ẹ̀rọ ni. Ẹ má jẹ́ wọ́n kí yín, ẹ má rẹ̀ ní anybody. Adé sọ́sọ́sọ́sọ́ níjọ́ kìíní àná, Peter Edochie ó ní tó sọ lẹ́yìn bó ṣe bà yín lọ́wọ́ náà. Tẹ́ ẹ bá fẹ́ look simple, ẹ kọ̀ọ̀kan ẹ lè máa túrò ẹ̀ káwọn èèyàn mọ̀ pé ẹ simple. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ ṣeré bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, tẹ́ gbàlejò, tẹ́ bá àwọn èèyàn ṣeré, gbogbo sí tó burú bẹ́ẹ̀. Ẹ rẹ́ni táwọn èèyàn àdékẹ́ má smile, but láti máa bring down agbára fẹ̀ wá sórí ilẹ̀lẹ̀, ah bàbá, tí wàhálà rẹ̀ bá dé, ipa yín ò ní kà. Àwa la mọ̀ tá à ń sọ. Gbogbo ẹ̀ pátá ló ní repercussion, gbogbo ẹ̀ pátá ló ní repercussion. Láti ìjọ Ifẹ̀, ọba Ifẹ̀ jáde síta, ayé ìdá wọn mọ̀. Torí ẹ̀ ló jẹ́ kó kìkì Ọ̀yọ́ ó kàn ara tó fà á nìyẹn. Ṣùgbọ́n lè ní opportunity wà láwọn èèyàn láti mọ Olúfẹ̀. Olúfẹ̀ wá jáde, Olúfẹ̀ wá jáde bí ọba baálẹ̀ àdúgbò. Ẹ̀ wá ń bọ àwọn èèyàn lọ́wọ́ wọn governor, ẹ̀ wá ń dìde fún governor. Níjọ́ tí aṣíwájú di president Nàìjíríà, tí wọ́n fi ọ̀pá àṣẹ lé lọ́wọ́, ó wá padà wá sílẹ̀ Yorùbá. Aṣíwájú àti ọba Èkó, wọ́n máa ra wọn close kíní ni wọ́n. Nígbà tó dọ́dọ̀ ẹlẹ́kọ̀ọ́, bàbá ló pè é pẹ̀lú tẹ̀ lórí tẹ̀ tó tẹ̀ fẹ́lẹ́kọ̀ọ́ because ipò ọba ní. Nígbà tó máa lọ sọ́dọ̀ Àwùjalẹ̀ ńlẹ̀ Ìjẹ̀bú, ó nà fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Ẹ lọ wo fídíò yìí dáadáa, aṣíwájú nà fẹ́lẹ́ lọ́dọ̀ Aláàfin, lọ́dọ̀ Àwùjalẹ̀ ni. Nígbà tó dọ́dọ̀ yín sáàárín ni orí ìdọ̀bálẹ̀ ni aṣíwájú wà. Àwọn tẹ́ ẹ̀ wọ, àwọn Sanwó-Olú tẹ́ ẹ̀ wọ, ìwọ́n rí yín fìn. Ìtẹ́jẹ́ kí Wàsíù Àyìndé máa bọ̀ yín lọ́wọ́ nìyẹn. Kò sí ìtafẹ́ sọ láì dá nípa yín, kò sí nǹkan tẹ́nìkan sọ láì dá nípa yín tẹ́ bá bọ̀ wọ́n lọ́wọ́. Nítorí ìbọ̀wọ́ ló jẹ́ kí Queen of England máa lo glove, nítorí pé ọwọ́ yẹn yìí sọwọ́ tá máa fi báyàn lọ́wọ́ lásán. Èèwọ̀ ni, èèwọ̀. Ẹ wá mú ipò Ifẹ̀, ẹ wá sọ di yẹpẹrẹ. Ẹ ti ń ba ọjọ́ ọ̀la àpèrè yẹn jẹ́. Ẹni tí bá ń bọ̀ lọ́la, wàhálà ní fún tó bá wùwà kan yóò sọ lẹ́nu. Ẹnìkan ń bọ̀ lẹ́yìn yín lọ́la, òun lẹ́ ń ba ìrìn àjò yẹn lẹ̀ fún, ẹ̀ ń bàjẹ́ fún ni. Torí ipò Ifẹ̀ ṣe ipò tá máa ń lò bẹ́ẹ̀ ṣe ń lòun, ipò ọlá ńlá ni, ọlá tó tóbi. Àwọn èèyàn wà lọ ń kọ́ bẹ́ẹ̀, wọ́n bú Aláàfin. Sálàáfin ò ní mú ṣé yóò bá lè bàbá tiẹ̀ jẹ́ ni? Yóò bá ọlá bàbá rẹ̀ jẹ́. Ọlá ti ṣe tiẹ̀ nìkan tó pé yóò kú ọmọ yóò fi ẹlòmíín bọ́ ọmọ lọ́la. Tí Lámídì bá bàjẹ́ sóhun, wọ́n bá bó ṣe bá ní. Ṣùgbọ́n torí pé èèyàn ẹ̀ lódodo ọ̀rọ̀ lẹ́nu pé ní kẹ́ni bọ̀dí má jáde fún mi o, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ èmi ò ní sáláì mọ́ sọ òdodo ọ̀rọ̀. Òdodo ibi tí Yorùbá ti kùnà tó sọ wá sínú ipò tá a wà lónìí ní àìní òdodo. Ẹ bá Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wọn sọ òdodo ọ̀rọ̀. It's very very wrong níta gbangba kẹ́ máa dìde fún gómìnà. It's very very wrong. Who is Sanwó-Olú? Who is Ayédatiwa? Kí ni ìwúlò wọn fúnlẹ̀ Yorùbá? Èyí tẹ́ gbé ẹ̀ mọ̀ pé ẹ̀yin lè sí pọ̀ tí gbogbo wa wò ní. Tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fún ẹ, àwa lẹ̀ ń yẹpẹrẹ wájú wọn, àwa lẹ̀ ń yẹpẹrẹ. Tí wọ́n bá ti bẹ̀rù yín, wọ́n ní bẹ̀rù àwa tájára àlùbá tẹ̀lé yín. Ìní jẹ́ kí gbogbo wọn máa misbehave. Ìdílé gbogbo àwọn tẹ́ ń wọ́n àbípọ̀ àwọn wèrè yóò máa misbehave ní ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí ẹ̀. Mo sọ́jọ́ kí ní àná, àwọn èèyàn bínú sí mi, wọ́n ní pé mo sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ọ̀fífẹ́. Ṣé mo sọ̀rọ̀ sí yín ni? Tó yẹ ká máa kọ́ yín ní tó yẹ ká ṣe ni. Bàbá, ipò yẹn tóbi ju bẹ́ẹ̀ ṣe ń present ẹ̀ ń ta gbangba lọ. Bẹ́ẹ̀ ṣe ń present ipò yẹn, ẹ̀ ń bàjẹ́ ni o. Ẹ̀rù pé ń tó ṣe ṣe ẹ̀rọ àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ tẹ̀ ń ṣe gbogbo àwọn yẹn lójú ẹ̀, wọ́n wọ yín jù bẹ́ẹ̀ lọ. Tó bá yá, àwọn ọmọ ìyàwó wa máa bà yín lọ́wọ́ ni, tí wọ́n máa kí àwọn kùbánà, wọ́n ń bọ̀ wá kí yín. Àpèrè Ifẹ̀, èdè sọ àpèrè Ifẹ̀ di àpèrè tó pé àpèrè pọfupọ́fù. Ṣé bí ìyá èèyàn rẹ kó dánwò rẹ̀ wò láàfin Aláké?
Alábìrin tó lè ṣe bẹ́ẹ̀ sáwùjalẹ̀? Àwọn àpẹẹrẹ tá a dákọ̀ yìí, Aláké, Àwùjalẹ̀, Aláàfin, Olúfẹ̀, ààfin òrìṣà ni. Òòṣà ló ní àwọn àpẹẹrẹ yìí, àwọn òrìṣà èèyàn. Ah, ta lẹni náà tán bíire tó gbọ́dọ̀ yẹpẹrẹ àwọn òrìṣà yẹn? Ẹwà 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 mú ẹwà ẹwà ẹyẹ fúnra yẹn, ẹwà ń fọ́ lójoojúmọ́. Bàbá, tẹ́ ẹ bá ní intention bóyá ẹ fẹ́ gbàpò tí ìbò lọ́la, àbẹ́ ẹ fẹ́ ṣe ẹ fẹ́ dá chọ́ọ̀chì pásítọ̀ Adéró Adébóyè lẹ̀, ẹ já tètè mọ̀, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn sí nǹkan tẹ́ ń try láti portrait ìta gbangba yẹn, kì í ṣe nǹkan tó bá ilẹ̀ Ifẹ̀ mu, kò bá ilẹ̀ Ifẹ̀ mu rárá pàápàá. Bí gbogbo ayé bá kọ̀ tán sòdodo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ èmi ó sọ, tó bá wù yẹn sọ, ẹ pè mí, èmi ò kíá, èmi jíṣẹ́ táwọn alálẹ̀ rán mi. Ní tèmi wá ṣe nìyẹn. Àdéhùn tí mo dẹ̀ ṣe pẹ̀lú ẹlẹ́dàá mi àti ilẹ̀ Yorùbá nìyẹn, pé bí wọ́n tí ó bá balẹ̀ Yorùbá jẹ́, màá máa gbógun tì ti tèmi nìyẹn. Ah ah, ní ti di gbogbo gbà, ẹ wá nǹkan mi, bàbá, ẹ wá gbọ́n mi tẹ̀lé máa dá. Àní kẹ́ ẹ má smile pẹ̀lú àwọn èèyàn, àní ẹ má ṣeré pẹ̀lú àwọn èèyàn, àní ẹ má gbàlejò, àní ẹ má rẹ́rìn ìta gbangba bọ́, ẹ má jẹ́ wọ́n rí ipò yẹn bí ipò ọ̀lẹ, ẹni tí ò lákin, tí ò sí tí ó ṣe. Ah bàbá, ọ̀rọ̀ tí mi ò ní jù báyìí lọ o. Gbogbo ẹni bàbá rí fọ́nrán yìí, ẹjọ́ dọ́dọ̀ olúfẹ́ o. Bàbá, bàbá ń tẹ̀ ń ṣe níta gbangba, àwa ò fẹ́, àfẹ́. Kò sọ ọmọ afẹ́ tó lè fẹ́, kò sí ọmọ tábí lè fẹ́ tí ó fẹ́. Òdodo bẹ̀lẹ́ gbọ́ lẹ́nu mi lẹ́nìí. Lórí ìjókòó yẹn, àwọn arìnrìn Aláàfin bí ọba ayé màpọ̀ bá wà ń bẹ̀, nítorí gbogbo àwọn tí ń gbàbẹ̀ kọjá, ìwọ tó wà mọ̀ pọ̀ ní kiri ọ̀ ní kí ọ̀yà filẹ̀ sáyé ẹ̀, kò ní dìde wá bọ̀ tó láwọn bàbá rẹ̀ yìí dìde kí ọba mi wọn kí dìde kí yàn mí. Níjọ́ tó bá ti gorí oyè Aláàfin, èèwọ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ipò Aláàfin, ipò tí gbogbo ayé ń tẹrí fún ni? Ipò Ifẹ̀, kí wá ní ipò Ifẹ̀? Ẹ wá fẹ́ mú ipò Ifẹ̀, ẹ fẹ́ sọ di wọ̀lẹ̀wọ̀lẹ̀, ẹ fẹ́ sọ di gọ́tà, ẹ fẹ́ sọ di ipò hip hop. Ah, ayé ò rí bẹ́ẹ̀ o bàbá, ayé ò rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Kí Bọ́lá Tinubu kó máa rìn pé èmi náà fẹ́ káyé fẹ́ mi, ó fẹ́ káyé fẹ́ràn rẹ̀, ayé bá máa fẹ́ràn rẹ̀, kó wá máa rìn lójú títì, kó máa fẹsẹ̀ rìn lọ àtàwọn kọmíṣánná ẹ̀, sáwọn tó fẹ́ pa jọ́sìn ò ní rí pa. Ẹni bá ti wà nípò ọlá, ó ṣe ipò yẹn bí ipò ọlá ni. Ẹ dìímú ntọ́lọ́ Ọlọ́run ti gbé yín sípò yẹn, ẹ wàá ṣe bí ipò ọlá. Igbákejì Ọlọ́run ní yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Tẹ́ ẹ bá mọ̀, ṣé Ọlọ́run tó fẹ́ sọ láfara rẹ̀ só fara rẹ̀ hàn wá sáré rí sọlá àárọ̀ lọ́run rí? Gbogbo àwọn tó sọ pé gbóhùn Ọlọ́run bí ọ̀rọ̀ wọn pa bó tọ́ ni, ta ló mọ̀? Àsáró kọ́ lọ́run wà, ta ló rọ́ lọ́run rí? Ẹlòmíì lọ́kùnrin ni. Nígbà kan mò ń sọ pé ta ló mọ̀ bọ́ ọkùnrin àbóbìnrin ni, ẹnìkan máa fi jìyà ọkùnrin ni sórí rí ni. Ta ló rí méjì Ọlọ́run rí àfirọ́? Ntọ́lọ́run dẹ̀ fi ń sọ lánìyẹn, ìtí fi ń sọ láti ẹ̀ nìyẹn. Ẹ má rí mi kẹ́lẹ́ bá bẹ̀rù mi, màá má yọ sí yín nígbà tẹ́ rò. Ntọ́lọ́run fi ń sọ láti ẹ̀ nìyẹn. Ẹ̀yin ọba á máa rọ́ba, ṣùgbọ́n ipò tẹ́ ẹ máa bá ọba náà, ẹ máa bá nípò ọlá ní ipò bẹ̀rù. Ẹ wá sọ̀rọ̀ ayé di ẹni táwọn èèyàn máa ń tẹ́lẹ̀ bá wọlé sáré sáyẹn látẹ̀wọ́ fà mọ́ bá yà wọ́n máa give me five, wọ́n máa sọ fún yín, give me five. Bàbá, ẹ̀ ń ba àpèrè yẹn jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, mo bẹ̀ yín ni. Èmi ò ní sọ jù báyìí lọ ní táì láti pín. Kì í ṣe pé wàá mo yín tí mo fẹ́ràn yín gan, ṣùgbọ́n tẹ̀yìn bá ń bá àwọn nǹkan báyìí, yóò máa dùn yàn. Ń dùn èmi ń tèmi, ó lè má dùn àwọn èèyàn míì, bọ́ ń dùn èmi. Èmi ní ti ń tòótọ́, bàbá àṣà.
Wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lo ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lo ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe. 1948
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí, àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.